ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم السوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A kí Ọlọ́run.
الحمد لله.
Ọba àgbáyé, ọba tó ní gbogbo ohun tí ń bẹ ní sánmà àti gbogbo ohun tí ń bẹ nílẹ̀. Ọba yìí náà ni aláṣẹ gbogbo nǹkan yányá. Òun náà ló dá àwọn èèyàn lórí ìpele ìpele, ó sì dá gbogbo ibi tá a máa gbà tá a máa fi jẹ́ èèyàn, gbogbo ìpele tí ó máa gbọ́rọ̀ wa gbà nínú ìgbésí ayé wa, gbogbo ẹ̀ lọ́lọ́run bá ti ṣètò. Gbogbo ibi tá a gbọ́rọ̀ wa gbà ká tó lè débi afẹ́ dé, gbogbo ọ̀nà tá a gbà ká tó lè jẹ́ èèyàn, gbogbo ohun tá a kàn ládánwò ní dáadáa ká tó lè dé ọ̀dọ̀ Ọlọ́run. Lójú ọ̀nà tọ́lọ́run wá dá wa sí yìí, oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀ nínú tọ́lọ́run bá dá, nínú àwọn tó jáṣẹ Ọlọ́run ni ó máa ṣẹlẹ̀ sọ́mọ ènìyàn. Oríṣiríṣi wàhálà lọmọ èèyàn máa kàn kó tó lè débi tó fẹ́ dé.
وفي هذا الطريق مسار وبلاء ويبتليهم الله به.
Lójú ọ̀nà yìí, nínú àwọn tí ó máa jẹ́ àkọ́dí ọmọ ènìyàn lójú ọ̀nà, àbí tọ́mọ èèyàn máa pàdé kó tó lè débi tó fẹ́ lọ, àlùbá ń bẹ ń bẹ, àjálù ń bẹ ń bẹ, láwọn aṣòro oríṣiríṣi tọ́mọ èèyàn máa bá pàdé lójú ọ̀nà ibi tí ń lọ.
ومن فهم منهم أن البلاء ومصارع السوء من الله.
Ẹni bá gbọ́ àgbọ́yé wípé gbogbo àjálù tó fẹ́ máa kàn ń àti gbogbo ohun tí ń jẹ́ ṣòro tó fẹ́ máa bá òun lọ́nà, ẹni tó bá mọ̀ wípé Ọlọ́run ọba lọba tí ń ṣe gbogbo nǹkan, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni ètò gbogbo nǹkan tí ń wáyé, ẹni tó bá dá mọ̀ bẹ́ẹ̀.
يلجأ إلى ما يرفعه من تعليمات الإسلام.
Ohun tó ń gbọ́dọ̀ jẹ́ nìkan tí ó máa padà sọ́dọ̀ Ọlọ́run ọba, tí ó máa padà dọ́dọ̀ Ọlọ́run ọba láti lè wọ́nà bí ó ṣe máa gbé tí ń jẹ́ àkọ́dí lójú ọ̀nà rẹ̀ nìkó, bí ó ṣe máa gbé tí ń jẹ́ wàhálà tí ò ní lè tètè débi tí ń lọ, bí ó ṣe gbé kó, yóò padà sọ́dọ̀ Ọlọ́run láti lọ wá ìmọ̀nà níbẹ̀.
فعلى العبد أن يحرص على أداء العبادات التي جاء النصوص بأنها تدفع البلاء.
Ọ̀rọ̀ wa tá a fẹ́ yanjú lónìí yóò máa lọ lórí àkọlé Kí ni ó máa gbé àlùbá tí ń ṣe wá láyé kò?
Ìbàdà.
Nítorí pé Ọlọ́run bá dá wa, ó dá ń tá máa ṣe, ó sì dá ń tí ó máa ṣe wá. Àwọn èèyàn, ẹ já lọ ní ìgbàgbọ́ pé Ọlọ́run bá dá ń tá máa ṣe, ó sì dá ń tí ó máa ṣe wá. Nínú àwọn tá máa ṣe ni gbogbo ń tá gbé kalẹ̀ pé a fẹ́ ṣe, a fẹ́ ṣe, a fẹ́ ṣe. Nǹkan míì náà yóò sì máa ṣe wá nínú tá a béèrè, nínú tá a fẹ́, nínú tí ò ní tẹ́ wa lọ́rùn. Ọlọ́run bá tún fìyẹn náà sẹ́gbẹ̀ẹ́ kan níbẹ̀ láti lè mọ ta làwọn tiẹ̀, láti lè mọ tàwọn àwọn ta lónígbàgbọ́ òdodo. Ṣùgbọ́n bó bá já sí pé wàhálà yìí wá ń ṣẹlẹ̀, làdáwọn ń kọlura wọn, ìṣòro ń bára wọn, àjálù tá a fẹ́ ń délẹ̀, kí láà fi gbé kó àbí kí láà fi wẹ̀wò orin tí ò ní fi kàn wá? Àlàyé wá lórí ẹ̀ nínú Islam. Àkọlé ọ̀rọ̀ wa ń jẹ́ kí ni àwọn nǹkan tá a lè máa fi gbé àlùbákò tí ìṣẹ̀lẹ̀ ẹbú bá ń ṣẹlẹ̀ nílùú, tí wàhálà bá ń délẹ̀ láwùjọ kan, tí ń tọ́mọ èèyàn ò bá fẹ́ bá ń kàn án, bíi kí ilé máa jó, bíi kómi ó máa gbé àwọn èèyàn lọ, bíi kí mọ́tò máa pa àwọn èèyàn, àbí káwọn èèyàn máa já, ká máa já lu odò. Gbogbo nǹkan tí máa ń bọ̀ mọ́ èèyàn lójijì, irú kí la lè fi gbé kó, irú kí la lè wá ìdáàbòbò nípa rẹ̀ tí ò ní máa ṣẹlẹ̀, òun la fẹ́ ṣàlàyé fúnra wa lónìí. Ṣé bá ṣe máa wòran náà nìyẹn táwọn ẹlẹ́bọ máa gbé wa lọ? Ṣé bá ṣe máa wòran náà nìyẹn táwọn tọrọ òye ó máa sìn wá lọ bí tọ́lọ́run bá òyọ́nú sí, tí ó tún máa fa àlékún yà, tí ó tún máa fa àlékún wàhálà? Èyí ló mú àkọlé tòní pé ìbàdà ti tàfà àlùbálà, àwọn ìjọsìn tó lè máa gbé àlùbá kò, táà ní máa sùn, táà ní máa jí nínú àlùbá ní gbogbo ìgbà, táà ní máa wẹ̀ nínú àlùbá, táwọn akọlùwò ní máa kọlù wá. Irú ìbádà wo la lè máa ṣe tí ó máa já ẹkọ dí gbogbo nǹkan wọ̀nyí? Ká tó máa lọ, gbogbo àwọn bàbá wa tá a mọ́ sábà ṣàdúrà fún lójú agbárin yìí, àwọn bàbá wa tọ́lọ́run bá fi Ìsìlámù lé lọ́wọ́ nílùú Benin, tán jẹ́ president Union Islamic, tán jẹ́ akọ̀wé àgbà bẹ̀, àti gbogbo ọmọ ẹgbẹ́ náà yányán, gbogbo náà la ṣàdúrà fún, tó dáwọn náà ni ó lòlẹ̀ amúrù wa. Àwọn náà láláṣẹ Islam tá a máa ṣàdúrà fún ní gbogbo ìgbà, kálàáfíà máa jẹ́ tiwọn, kán lè máa ráyè máa sọ sọ́rọ̀ Ìsìlámù ní gbogbo ìgbà.
Àmín. Àmín.
A kò níbẹ̀, a padà sọ́dọ̀ àwọn bàbá wa lájàṣẹ́, bàbá wa ìmámù àgbà Huzaifa Hamza, bàbá wa ìmámù àgbà Sanusi Landu, káàkiri gbogbo àwọn àfá ìmámù yányán, àwọn àfá látòkèdélẹ̀, láláì gbàgbé ọgbà táwọn náà ti kéwú ní Markaz wa nílùú Sàkété. Àwọn bàbá tọ́lọ̀ wọn bá yọ̀ǹda bẹ̀ fún lónìí tí wọ́n ń jáláṣẹ bẹ̀, Dr. Atafitọ̀tọ̀ dárúkọ Abdulhamid Shitu Sani, ẹ̀mí gígùn àláfíà lọ́nba àjogún ẹ̀ fún wa.
Àmín.
Gbogbo àwọn àfáà tí wọ́n jọ rọ kíríkà tí iṣẹ́ náà fi ń ṣèṣe, táwọn ọmọ fi ń yè tán fi ń yanjú, ọlọ́mọṣà wọ́n lẹ́wà àláfíà kó sì máa bọ̀ wọ́n láṣìírí.
Àmín.
Àwa dénú ọgbà tá a wà yìí tí ń jẹ́ Suna TV nílùú Benin, àwọn kan lọ́lọ́wọ́n bá fi ṣe dáadáa yìí rán. Àwọn náà ni bàbá wa Alhaji Abdulrazak Zakaria Saifuddin àtọmọ ìyá wọn Alhaji Musa. Àwọn ni wọ́n jẹ́ aláṣẹ Suna TV táwọn yan àwọn oríṣiríṣi àwọn àfáà wábẹ̀ pé ká máa wá fi ọ̀nà mọ àwọn èèyàn, ká máa wá sọ̀rọ̀ lọ́wọ́ ọba. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà wọn, bá wa fi wọn lọ́kàn balẹ̀, bá wa dùn wọ́n nú, jẹ́ kán máa wà lálàáfíà, kán sì máa wà dáadáa, káàsì kí wọ́n má jọba, kí ìlọsíwájú máa bá wọn.
Àmín.
Àfáà wa àgbà tí wọ́n ń jẹ́ elétò báwo ni dòkítọ́rù kọ̀ọ̀kan, àfáà kọ̀ọ̀kan wọ́n ṣe máa wáyè yìí, àwọn náà ni dòkítọ́rù Abdulrahim Shitu Sani. Ọlọmọṣàbá wà pẹ̀lú ẹ̀.
Àmín.
Ọlọmọ alékún lákàyè rẹ̀, máa lékún àláfíà rẹ̀, mọ́dọ̀rọ̀ ẹ̀rú.
Àmín. Àmín. Àmín.
Lábẹ́ tí wọ́n la ṣàdúrà fún gbogbo àwọn tó ti gba agbárin yìí kọjá, láwọn olùmọ̀, àwọn àyímọ̀, àwọn àsátìzà táwọn ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run lọ́kan òjọ̀kan láyè yìí, ọlọmọṣàmọ́ wà lẹ́wà àláfíà.
Àmín.
Àwa ṣàdúrà fún àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Suna TV, àwọn ọmọ ìyá wa lọ́kùnrin àtàwọn ọmọ ìyá wa lóbìnrin tí wọ́n ń gbà wá lálejò, tí wọ́n ń tún àwọn ẹ̀rọ yìí ṣe fún wa ta fi ń rọ̀rọ̀ gbé jáde dáadáa. Ọlọ́mọṣà máa bù wọ́n láṣìírí, jẹ́ kán gùn lẹ́mìí, jẹ́ kán rèrè ìbèjẹ láyé àti lálẹ́ kíyámà.
Àmín. Àmín.
Láláì nígbàgbé gbogbo àwọn tí wọ́n ń gbọ́rọ̀ wa nílé ní gbogbo àgbáyé, ní gbogbo òlú tán ti ń ṣí Suna TV yìí, ọlọ́mọṣà máa gbogbo alẹ́ wà láfíà.
Àmín.
Kọlọ́mọ wà pẹ̀lú wa, kó máa ṣeéṣe fẹ́nì kọ̀ọ̀kan wa. Èyí táwọn náà wá ń sọ ní gbogbo ọgbà, má jẹ́ á sì sọ, má jẹ́ á sì wí, má jẹ́ á sì wá gbọ́.
Àmín. Àmín.
Gbogbo ohun tá a bá máa sọ fọ́mọ aráyé, kó máa jẹ́ ń táwa náà padà máa rèrè ẹ̀jẹ̀ níhìn ayé àti lálẹ́ kíyámà.
Àmín.
Ọ̀làlá ilaha illallah.
Àmín.
Ọ̀rọ̀ tá a fẹ́ yanjú, jama, afẹ́ akọ, ilé ayé la wà, ilé ayé sì ni ilé àdánwò ni, ilé wàhálà ni, ilé ìdààmú ni, ilé ìṣòro ni, ilé ìnira ni, bẹ́ẹ̀ sì ni ilé ìgbádùn ni. Ṣùgbọ́n gbogbo nǹkan yóò máa lọ lórí kádàrá, gbogbo nǹkan yóò máa lọ lórí bọ́lọ́run bá ṣe kọ́. Bọ́lọ́run bá wá ń kọ nǹkan kan lérí bó ṣe ṣe, Káwa èèyàn ká gbìyànjú ká rìn lérí ọ̀nà tọlọ́hun. Èèyàn ló mú wa máa fẹ́ ṣàlàyé fún wa lónìí tó ta bá wo àgbáyé lónìí, pàtàkì jùlọ nílùú wa lẹ́nu jọ́ mẹ́ta yìí, àwọn àdánwò ń kọlura wọn, àwọn àjálù ń bára wọn, àwọn èèyàn ń jóná mọ́ mọ́tò, mọ́tò ń gba ẹlòmíì ṣubú, mọ́tò mi ń wọgbó lọ, oríṣiríṣi àjálù, ẹlòmíì ń ronú kú, ẹlòmíì wàhálà ń ba tí ò mọ̀ bí tí ó gbọ́rọ̀ ọ̀ra ẹ̀gbà.
Allahu Akbar.
Báwo la ṣe gbà tá a fi gbé gbogbo kíní wọ̀nyí fúyẹ́? Òun la mú wá lónìí láti ṣàlàyé fún wa. Ọlọ́run ọba ò má àìsàn kan wá kó má fi ìwòsàn sí. Àìsàn kan ò sí nílé ayé lónìí tọ́lọ́run ọba ò fi ìwòsàn sí. Lóòótọ́ lóríṣiríṣi làwọn ẹlẹ́bọ ń sọ tiwọn, àwọn tọrọ òye wọn ń gbé kalẹ̀ lọ́nà tó yẹ nìkọ̀ọ̀kan. Ẹlòmíì ní ọ̀nà ẹbọ lágbègbà tí wàhálà òfin ní bá wa mọ́. Gbogbo oníkàlùkù sà ń sọ tiẹ̀, ṣùgbọ́n ọ̀nà tí Ìsìláàmù kọ́ wa ta fẹ́ gbé wá lónìí fáwọn mùsùlùmí, ká mọ́ kún àwọn tí ń gbọ̀nà ẹbọ lọ pé wọ́n ti yẹ iṣẹ́, wọ́n ti yẹ ifá kan wò, wọ́n ti da ògùn kan kalẹ̀ wípé nǹkan kan máa ṣẹlẹ̀ láburú. Ọlọ́run ọba ló ní gbogbo nǹkan, ṣùgbọ́n tí nǹkan burúkú ò ní fi ṣẹlẹ̀ àfi ká dì mọ́ àwọn ọ̀nà tọ́lọ́run bá júwe fún wa.
وعلى العبد أن يحرص على أداء العبادات التي جاءت النصوص بأنها تدفع البلاء.
Bó bá rí báyìí, kí ló yẹ mùsùlùmí òdodo? Kí ló yẹ ní tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ lódodo? Òun ni pé kó padà lọ sí di àwọn ọ̀rọ̀ ìmọ̀ ẹ̀kọ́ tí Ìsìlámù kọ́ wa ní ìbáàdà, wípé bàbá ti ń ṣe, àjálù ò ní bá wa, wàhálà ò ní bá wa, á lo ayé nílò dáadáa, á lo ayé nílò dùnú, á lo ayé nílò àláfíà, á tún padà lọ bọ́lọ́run ọba láyè tó dáa, láyè tá a fẹ́, nígbà ṣe fẹ́ kó rí, á lọ bọ́lọ́run ọba bẹ́ẹ̀.
الأولى منها.
Àkọ́kọ́ nínú tí mọ́lé àlùbájìnà, kí ì jẹ́ kí mùsíbà ọba yàn, kí ì jẹ́ kájálù òde, báwọn yẹn ṣe ń jóná mọ́ mọ́tò ní, bí mọ́tò ṣe ń gbiná nì, bí kẹ̀kẹ́ ṣe ń gbà wọn dànù nì, bí wọ́n ṣe ń já sódò, bọ́jà ṣe ń dàrú mọ́ lórí. Àkọ́kọ́ ohun tí Ìsìláàmù kọ́ wa ni pé mulazamatul istighfar, kọ́mọ èèyàn lọ dè má foríjì títọrọ lọ́dọ̀ Ọlọ́run ọba, nítorí pé kò sí nǹkan kan tí ń ṣe wá, àwa ara wa là ń ṣe ra wa. Kò sí nǹkan kan tí ń gbé àlùbábà wa tó kọjá ẹ̀ṣẹ̀ wa, tó kọjá ìmáṣe wa, tó kọjá ìgbọ́ràn wa fọ́lọ́hun, tó kọjá ìmọ̀ jinra wa lẹ́sẹ̀, tó kọjá ìmọ̀ ṣe jàǹbá ara wa, tó kọjá ìmọ̀ dánúbìra wa, tó kọjá ìmọ̀ gan ara wa. Tó bá rí bẹ́ẹ̀, tó jẹ́ pé àfọwọ́fà ara wa ni tá à ń ṣe fún ara wa ní ń padà jálùbá, ní ń padà jẹ́ wàhálà, ní ń padà jàjálù, kí ló kàn? Ká túbá, ká padà sẹ́yìn, ká bẹ̀rẹ̀ sí tọrọ àforíjì pé ìwọ Ọlọ́run foríjì wá, yọ́nú sí wa. Àmọ́ ní àmọ́ páwọ̀ ara là ń fọwọ́ ara fi ṣera wa, torí Kùránì jẹ́ ó yé wa gba gbogbo ọ̀nà pé ma asabakum min musibatin illa bima kasabati aydikum wa ya'fu an kasir. Kùránì jẹ́ ó yé wa pé gbogbo ohun tí ń jẹ́ àjálù, àkọlù ubú, wàhálà òjijì tẹ́ ẹ tọrọ, tẹ́ ẹ béèrè tí ń bá yín lójijì, òun Ọlọ́run ọba, òun èyí ọba àkà, òun ìṣe ìjọba tí ń bẹ̀rù nínú jẹ́. Dájúdájú gbogbo àjálù wọ̀nyí, ìṣòro wọn wọ̀nyí, kí èèyàn máa jálù náà, kí náà máa jó èèyàn, kí wàhálà máa bá èèyàn yìí, àfọ́fà wa ni. Tá a bá farabalẹ̀, tá a bá orí wò, tó ní kálukú wo ohun tí ń ṣe, táwọn tí ń bẹ lókè wo ohun tí wọ́n ń ṣe, táwọn tó wà ń sàlẹ̀ wo ohun tí wọ́n ń ṣe, tọ́gá alẹ́ kọ̀ọ̀kan mọ tí wọ́n ń ṣe, tí bá alẹ́ kọ̀ọ̀kan bá ronú ara rẹ̀ wò, á rí pé àfọwọ́fà wa ni gbogbo ohun tí ń fa kọ́lọ́run bá máa bínú, kọ́lọ́run bá máa gbé àjálù bá wa láti lè pè wá sákèsí pé liyabluwakum ayyukum ahsanu amala wa huwa al-azizul. Ọlọ́run ti bá ń gbé gbogbo àdánwò yìí wá, tí mo ń gbé àwọn àjálù wọ̀nyí wá, kí n lè wo ẹni tí ó ronú pìwàdà látara tó bá ṣe àwọn kan, látara ànira tó bá bá àwọn kan, látara àjálù wọ̀nyí, ta ló fẹ́ pera ẹ̀ padà? Òun ló mú amúwà sí wa pé alẹ́sìtìgìfáàrù, mulazamatul istighfar, kíkó wa wa lọ́dún ní máa foríjì pé wọ́n Ọlọ́run wa túbá, ajáwọ́ nínú ẹ̀ṣẹ̀, ajáwọ́ nínú jàǹbá, ajáwọ́ nínú àbòsí àṣemọ́.
وعن عبيد رضي الله عنه أن النبي صلى الله عليه وسلم قال.
Òǹbẹ́ẹ̀dì ìyọ́nú Ọlọ́run ọba kó máa lọ bá ń sọ báyìí fún wa pé Ànábì wa Muhammad kí a tó là kó máa lọ bá ọkọ̀ alẹ́ kọ́ tẹ́ ń sọ báyìí pé.
العبد آمن من عذاب الله.
Mastagfarallah. Òǹbẹ́ẹ̀dì ń yé wa pé ànábì ń sọ fún wa pé ọmọ ènìyàn yóò máa bẹ nínú ìfọ̀kànbalẹ̀, yóò máa ráyè lò pẹ̀lú ìdùnnú, tí bá ń lọ àlọ́ rẹ̀ yóò máa dá, tí bá ń bọ̀ àbọ̀ rẹ̀ yóò máa dùn, lópin ìgbà tí bá ti ń fi àforíjì síwájú, tí ń tọrọ àforíjì ní gbogbo ìgbà, lọ́sàn-án lóru, Tó bá fẹ́ lọ sùn, yóò tọrọ àforíjì kó tó sùn. Tó bá jí, yóò jí pẹ̀lú àforíjì. Nítorí pé lọ́sàn-án wa à ń ṣe lọ́hún, lóru wa à ń ṣe lọ́hún. Òru lẹ́lòmíì mú lọ́nà lágbo lásìkò tí ó máa fi ṣe lọ́hún, ọ̀sán lẹ́lòmíì sì mú, àárọ̀ lẹ́lòmíì mú. Ànábì wa ń fi yé wa pé ọmọ èèyàn máa wà nínú ìgbésí ayé lẹ́ni tí ní ń bẹ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, masista farallah, lópin ìgbà tó bá ti dún ní mastic fáà tí ń tó àforíjì ní gbogbo ìgbà.
Qala ta'ala.
Ọlọ́run wa ń sọ ẹ̀fún anú ọ̀rọ̀ rẹ̀.
Wa ma kana Allahu liyu'adhibahum wa anta fihim wa ma kana Allahu
mu'adhibahum wa hum yastaghfirun. Ọlọ́run sọ fún wa nínú àyà ni wípé ìrẹ́ ànábì, bá wa fi wọ́n lọ́kàn balẹ̀, bá wa fi wọ́n lọ́kàn balẹ̀, ìwọ ò ní wà láàrin wọn tí wàhálà ò fi bá wọn, ò ní wà láàrin wọn tí jàǹbá ò fi ṣe wọn. Ma kana Allahu mu'adhibahum wa anta fihim. Ọlọ́run bá ò ní jẹ wọ́n níyà tó bá kù láyé láàrin wọn. Àjálù bú ò ní kọlù wọn, wàhálà kan tí ó ju ẹ̀mí wọn lọ tán fi yàyàkuyà tán fi yọwọ́kọ́wọ́ kò ní bá wọn. Wa anta fihim, tí wà nábì bá ń bẹ láàrin wọn.
Wa ma kana Allahu mu'adhibahum wa hum yastaghfirun.
Ó dà, ó kìí ṣe ẹni tí ó máa wà láyé títí lọ, ó kìí ṣe ẹni tí ó máa bẹ títí lọ. Òun padà wá yípo padà, òun padà wá kò láàrin wọn, wá tún wá fi yé wọn pé lópin ìgbà tó bá ti dì mọ́ tìfáàrì, ó wà ń bẹ̀, ó ò sí ń bẹ̀, tó bá padà kò láyé, tó bá kú, èyí tí ó máa jẹ́ ẹni tí ó máa kọ́ dí wọn níbi kájálù ó máa bá wọn, kí nira ó máa bá wọn ni pé tán bá ti ń ṣẹ̀, kán sì máa da mọ̀pẹ́lẹ́ṣẹ̀ làwọn, kán má máa fọkàn balẹ̀ pé kí la ṣe tó ti tó tẹnìkan. Àwọn èèyàn ń ṣe jù báyìí lọ tọ́lọ́run ò jẹ wọ́n níyà, àwọn èèyàn ń ṣe jù báyìí lọ tí wàhálà ò bá wọn, àwọn èèyàn ń ṣe jù báyìí lọ tájálù ò bá wọn, kán má sọ bẹ́ẹ̀. Lópin ìgbà tán bá ti ń dá a mọ̀, tá ń tọrọ àforíjì, tá ń padà sẹ́yìn, ìyà ò ní jẹ wọ́n, àjálù ò ní bá wọn, ìṣòro ò ní bá wọn. Àlàyé yẹn ti yé gbogbo wa pé tá bá ti padà sẹ́yìn, tọmọdé tí ń ṣẹ̀ tí ń mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ lòun, tágbàlagbà tí ń ṣẹ̀ tó mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ lòun, tíjọba gan bá dára ẹ̀ mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ làwọn, táwa gan tá ń ṣèjọba lé tá bá da mọ̀ pẹ́lẹ́ṣẹ̀ làwọn, dájúdájú tí gbogbo wa bá ń tọrọ àforíjì, tá a jẹ́ káwùjọ wa kó tòrò, kí dùnú mọ́ kárí ẹ́, kóníkàlùkù máa rí fọkànbalẹ̀, dájúdájú á rí i pé àjálù kan, wàhálà kan kò ní bá wa mọ́.
Athaniya.
Ẹlẹ́ẹ̀kejì.
As-salatu bi khushu'in wa tamanina.
Nínú tí máa ń jẹ́ kájálù má kọlu èèyàn àbí tí bá ń bọ̀ kó padà tí ò ní dọ́dọ̀ ẹni tí bá ń ṣe àwọn iṣẹ́ tá a sọ wọ̀nyí, as-salatu bi khushu', kéèyàn máa kírun pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, pẹ̀lú ìpáyà, kéèyàn máa kírun pẹ̀lú ìpáyà. Mo sọ nínú kútùbà wa ń jọ ń gba tí mo ń ṣàlàyé ọlá tí ń bẹ fún òrùn kíkí àti bá ṣe ṣe gbà tọ́lọ́run bá gbà. Òun ni wípé bí a bá ń kírun pẹ̀lú ìpáyà léèrè pé bóyá ọ̀kan yòókù mò ń kí i, tí a bá fi sọ́kàn wípé ìrun tí mò ń kí kò dájú pé tó kí mi mọ́ lẹ́yìn ẹ̀, ẹ̀rì pé ń tọ̀ yóò kí pẹ̀lú kíni o, yóò kí pẹ̀lú ìpáyà, wàtọ̀màníyà tọ̀wàtọ̀màníyà, yóò sì kí pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kò ní ṣe é ní wàrà wẹ́sà ó délẹ̀, yóò rùkún, yóò ṣe àsìkò tó yẹ kó ṣe níbẹ̀, yóò sùjádà, yóò ṣe àsìkò tó yẹ kó ṣe níbẹ̀, yóò lọ, yóò dìde padà, yóò ṣe àsìkò tó ṣe níbẹ̀. Kò ní ṣe é níṣe wípé kí n tètè kí, kí n tètè kí. Gbogbo ẹni tí bá ń kírun ní kí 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 n tètè kí, kí n tètè kí, àjálù ó máa bá, torí pé kò ní sọ ohun tó yẹ kó sọ níbẹ̀, kò sì ní bẹ lọ́wọ́n ọba níbẹ̀, kò sì ní tọrọ àforíjì níbẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹni tí bá ń fẹ́ pé kọ́kàn tòun ó balẹ̀, kájálù ó má ba òun, kó jìnnà sóhun, kó máa kírun pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, kó sì máa kírun pẹ̀lú ìpáyà. Ó rí bẹ́ẹ̀ gẹ́gẹ́ bá àwọn olùmọ̀ ṣe gbé kalẹ̀.
An ummil mu'minina Aisha binti Siddiq radiyallahu anha qalat.
Tá a fi mọ̀ wípé bí wàhálà bá dé àbí kó tó dé, ìrun la fi ń gbé kó. Ìyá wa Aisha, ọmọ bàbá wa Abubakar, ó gba ìgbà kan fún alátọ̀dọ̀ ànábì wa Muhammad ẹni tí ń sọ báyìí wípé.
Khasafati shamsu fi ahadi Rasulillahi sallallahu alayhi wa sallam.
Nígbà ànábì wa Muhammad, gbangba gbangba dẹkùn. Kí ni ìtumọ̀ gbangba dẹkùn? Ni pé òòrùn di òṣùpá mú, ilẹ̀ ṣú lọ́sàn gangan. Ilẹ̀ ṣú lọ́sàn gangan tó ṣe pé aago tí wọ́n wà, wọ́n ń rò pé alẹ́ ni. Kò síbì kan tán fẹ́ gbà, ìbẹ̀rù bá dé, wàhálà bá dé, oúnjẹ àjálù ńlá lójú wọn níjọ́ náà lọ́hùn.
Wasalla binnasi wanjalati shamsu.
Anábì bá pè wọ́n jọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ó lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ náà ni pé ká súnmọ́ Ọlọ́run. Kì í ṣe pé ká máa lọ kó gbẹ́, ká máa lọ kó pàǹtí síta mẹ́ta kan wípé à ń rúbọ, àbí kì í ṣe pé à máa lọ da nǹkan kan kalẹ̀ pé báyìí láṣẹ ni wàhálà òní bá wa. Ànábì bá kó àwọn ìjọjọ lẹ́ẹ̀kan náà.
Wasalla binnas.
Ó bá fi wọ́n kírun, ó bá fi wọ́n yan náfìlà.
Wanjalati shamsu qabla an yansarif.
Kán tó kásán, kán tó kó láyè bí tán ti ń kírun ọ̀hún, Òòrùn túká lára òṣùpá, òòrùn túká, gbogbo ẹ bá di, ó bá di ìmọ́lẹ̀ gbòò. Kún àsílòrùn mọ́, gbogbo nǹkan ó bá yí padà lẹ́sẹ̀kẹsẹ̀ láàrin náfìlà méjì síra wọn tánà bíyàn pẹ̀lú àwọn jàmá.
ثم قام فخطب الناس.
Ìgbà tó yá lànàbì bá dìde, kò fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀ láì sọ nǹkan kan fún wọn. Ńgbà tí wọ́n kírun bó ṣe, ànábì bá dìde lẹ́ni tí ń ṣe kútúbà ní sọ báyìí.
فأثنى على الله بما هو أهله.
Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ kútúbà yìí, ó dẹni tó yin Ọlọ́run gẹ́gẹ́ bá ìmáàmù ṣe máa ń ṣe pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammad Rasulullah. Gbogbo àṣẹ máa ń yin Ọlọ́run ọba lọ́kàn ọ̀jọ̀kan, huwa al-khaliqu, huwa al-ma'budu, huwa igbá, huwa àwòtá máa fi yin Ọlọ́run ọba ni. Ànábì bá yin Ọlọ́run ọba ní yìnyín tó tọ́ sí Ọlọ́run ọba àti gẹ́gẹ́ bó ṣe yẹ.
ثم قال.
Ó wá fi yí àwọn jàmáà níjọ́ náà lọ́hùn pé
إن الشمس والقمر آيتان من آيات الله.
Ó ní ẹ jẹ́ ń sọ fún yín, oòrùn tẹ́ rí nì àtòṣùpá tẹ́ rí nì, wọ́n yìí ṣe nǹkan burúkú. Àyàtáni mina ayatillahi, àmì Ọlọ́run ọba ni wọ́n nínú àwọn àmì tọ́lọ́run fi ń jọ́lọ́run lórí wa. Ẹ má fojú burúkú wò wọ́n, torí pé àwọn èèyàn ní sọkúsọ lẹ́nu. Tóòrùn àtòṣùpá bá wọnú ara wọn báyìí, ọ̀rọ̀ tí ò sí kan ni wọ́n máa gbé jáde. Ànábì ní rárá, ẹ má jẹ́ ó yà yín lẹ́nu, àmì ni òṣùpá àti oòrùn jẹ́ nínú àwọn àmì Ọlọ́run.
لا ينخسفان لموت أحد ولا لحياته.
Torí àwáwí tí máa ń bẹ lẹ́nu àwọn èèyàn ní pé ha tán fi múra wọn bẹ́ẹ̀, àjálù ńlá fẹ́ ṣẹlẹ̀, èèyàn kan fẹ́ kú, èèyàn kan fẹ́ yè, wọ́n máa sọ̀sọ́kúsọ. Ànábì ní rárá, wọn yìí dì mọ́ ara wọn, wọn sì wọnú ara wọn lérí kú ẹnìkan o. Bẹ́ẹ̀ sì ni wọn yìí dì mọ́ ara wọn lérí pé ẹnìkan fẹ́ bọ́ lọ́wọ́ kú o. Rárá.
فإذا رأيتموهما.
Ànábì ní bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀, kí ló yẹ kẹ́ ṣe?
فافرغوا للصلاة.
Ànábì tún fi kọ́ àwa tá ń bọ̀, àwa tá ń bọ̀ lẹ́yìn, àwa tá wà lónìí, àtàwọn tó máa wá lẹ́yìn tiwa náà. Ànábì fi hadisi yẹn, kútúbà yẹn fi kọ́ wa lẹ́kọ̀ọ́ pé tá bá rí oòrùn àtòṣùpá tán bá wọnú ara wọn, àbí tóòrùn bá wọnú òṣùpá tán bá gbéra wọn mì, tẹ́ ẹ̀ máa go tẹ́ ẹ̀ wà mọ́ tí gbogbo ẹ̀ dàrú mọ́ra wọn. Ànábì ní fáfúragò lè sọ láti ìrun ni ẹ̀ lọ́kì o. Ìrun kíkí ni máa ń yanjú ẹ̀. Ìrun kíkí ni máa ń ṣe kí ni àfáà mi dùn. Ìrun kíkí ni máa ń yanjú ẹ̀. Kì í ṣe bí ká máa lọ gbé iṣu àtẹ̀yìn àbí kinní kan sí abẹ́ igi kan àbí síta mẹ́ta kan pé ẹ afẹ́fẹ́ lé wàhálà kó lù rárá. Ànábì ní fáfúrégó lè sọ láti ìrun ní kẹ́ lọ́kí lẹ́ẹ̀kan náà kẹ́ yan náfìlà kẹ́ bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀.
قال الإمام النووي رحمه الله: قوله صلى الله عليه وسلم: إذا رأيتموها.
Ìmáàmù wa Nawawi, òun ló fẹ́ túmọ̀ ọ̀rọ̀ náà fún wa pé ńgbà tánábì sọ pé tẹ́ bá rí bẹ́ẹ̀, tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
وفي رواية: فصلوا حتى يفرج الله عنكم.
Ànábì ń sọ fún wa pé ó wánú ẹgbà wá mi pé Ànábì sọ pé ẹ dìde tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, fàṣọlù ẹ lọ kírun, hátà yufarija Allahu ankum, títí kọ́ lọ́wọ́ bá fi gbé kó kí ẹ̀rù tí ń bà yín, wàhálà ẹ̀rù jẹjẹ tó wà pẹ̀lú yín kókó lẹ́ẹ̀kan náà.
أي معناه بادروا بالصلاة وأسرعوا إليها.
Náfìlà ní ẹ lọ́yàn. Ànábì ní tẹ́ bá rí bẹ́ẹ̀, bàbá wa Nawawi sọ fún wa pé àlàyé tí ń bẹ lábẹ́ hadisi yẹn ni pé tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ẹ má ṣe méjì, lẹ́ẹ̀kan náà gbogbo yẹn ṣàlọ́lá, kẹ sáré lọ bí tẹ́ẹ̀tì lọ kírun, kẹ tètè pọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ má jẹ́ kó pẹ́ rárá, kẹ tètè lọ ṣe é.
حتى يزول عنكم هذا العارض الذي يخاف كونه مقدمة.
Kó jẹ́ pé gbogbo ohun táwọn èèyàn ń páyà, táwọn èèyàn máa ń sá fún, tírú ẹ bá ṣẹlẹ̀, ẹ́ kẹ́ tètè lọ gbé kó lára àwọn èèyàn. Ẹ̀rí pé bó ṣe ṣẹlẹ̀ yẹn, ìyà ló fẹ́ dé, wàhálà ló fẹ́ dé, ìṣòro ló fẹ́ dé. Rárá, ẹ tètè lọ yan náfìlà, kẹ́ jẹ́ kíkiní yẹn kó káwọn yẹn ráì wà ní fọkànbalẹ̀. Ó jẹ́ pé ìrun a máa ṣe kíni o, a máa jẹ́ kọ́kàn ó balẹ̀. Jàmá, gbogbo bàtẹ́ bá fẹ́ yan náfìlà ni o, bàtẹ́ bá fẹ́ kírun ni o, ẹni náfìlà tẹ́ ẹ máa yàn lérí pé kọ́lọ́run máa fi yín lọ́kàn balẹ̀, kẹ́ lè rí ilé ayé gbé nírọ̀rùn.
وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: دخل إبراهيم قرية فيها جبار من الجبابرة.
Bàbá wa Abi Huraira ó gba ọ̀rọ̀ kan fún wa láti lè fi ọlọ́kàn balẹ̀ pé ìrun là á fi gba nǹkan tó bá le, ìrun là á fi kojú nǹkan tí bá ń pa wá láyà, ìrun là á fi gbé ìjayà kó, ìrun kíkí là á fi fira ẹni lọ́kàn balẹ̀ láyé. Bàbá wa Abu Huraira ó ní Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam òun gba ẹ̀gbà kan lọ́dọ̀ ẹ̀ wípé
دخل إبراهيم قرية فيها جبار من الجبابرة.
Bàbá wa Ibrahima, ànábì wa àgbà, ó wọ ìlú kan nígbà tí ń rin ìrìn àjò ẹ̀ lọ pẹ̀lú aya rẹ̀. Ó wá débòdè ìlú kan, ìlú náà lágbára.
Ọba abẹ oníjàmbá pánáhùn ni, alábòsí ni, oníṣòro ayé pátá ni. Ó wá fẹ́ wọ bẹ̀.
Faqila lahu.
Wọ́n lọ bá ọba yìí, wọ́n ń ta lólobó, wọ́n ń sọ fún.
Inna hahuna rajulan ma'ahu imra'atun
Mina hasani nasi. Wọ́n wá lọ fọ́ba náà ní ìròyìn tó pé wọ́n mọ ọba tán ní pé olójú kò mú ọ̀lọ́ ni, ọba tí ìfobìnrin ṣeré ni, gẹ́gẹ́ bí àṣà àwọn lọ́ba lọ́ba. Ẹ̀rí pọba mi ò níyàwó 30, omi ológójì, àwọn aláya ní máa ń pọ̀ nínú àwọn ọmọ ọlọ́mọ ní máa ń pọ̀ níbẹ̀. Irú wọn lọ́ba yìí ńgbà tánábì Ibrahim ń bọ̀ pẹ̀lú aya rẹ̀, wọ́n wá lọ ta lólobó pé àlejò tó fẹ́ wọ̀lú wa yìí, ó móbìnrin tó yá ìkan dání tá a fẹ́ lè rírú ẹ̀ nínú gbogbo àwọn obìnrin. Ọba oúnjẹ dé, wọ́n sọ bẹ́ẹ̀ fọba náà.
Fa arsala ilayhi fasalahu anha.
Ọba ránṣẹ́ pé Ibrahim pé máa bọ̀, mi ò tí ì fẹ́ róbìnrin náà, wọ́n máa bọ̀. Irú kí ló ń gbé bọ̀, jẹ́ ń gbọ́.
Faqala man hadhihi.
Talẹ́ntò gbé dání tó wá fún mi ní ìró rẹ̀ yìí, ta lolú ẹ̀?
Qala ukhti.
Anábì Ibrahim wọ́n sọ pé àbúrò mi ni, ọmọ ìyá mi ni, àlejò tí mò ń gbé bọ̀ tó wá fún yín ní ìró rẹ̀ náà, kò sọ fún ìyàwó rẹ̀, ó lábúrò mi ni, ọmọ ìyá mi ni, ó sọ bẹ́ẹ̀ fọba náà.
Fa'ata Sarata. Wa qala ya Saratu laysa ala wajhil ardi mu'minun ghairi wa ghairiki.
Anábì wá lọ bá ìwọ́n ń sọ fún pé eré aya mi, kò sẹ́nìkan tó tún nígbàgbọ́ òdodo tó kọjá ẹ̀mí Ibrahim lérí ilẹ̀ tá a wà yìí o. Olùgbàgbọ́ òdodo kan ò tó mi o, bẹ́ẹ̀ náà ni olùgbàgbọ́ òdodo kan ò tó wọ̀ náà o. Ẹ wo ọwọ́ tí Anábì Ibrahim fi tètè pé ìyàwó ẹ̀ sákèésí.
Allahu Akbar.
Pé gbogbo ẹni omi tó bá rí kan ò lè gbọ́ Ọlọ́run bá gbọ́ tó wa o, ó já sí pé kò sára tán lè dá.
Allahu Akbar.
Torí Anábì sọ fún anu hadith kan pé la yazni zani hina yazni wa huwa mu'min. Ẹ̀rí ẹ̀rí Anábì ní oníṣìná òní máa ṣe ṣìná nígbà tí ìgbàgbọ́ bá ń bẹ lára rẹ̀.
Allahu Akbar. Allahu Akbar.
Anábì Ibrahim tètè ya ń sọ fún pé ìyàwó mi, dákun, kò sólùgbàgbọ́ òdodo kan mọ́ láyé tá a wà yìí tó kọjá ẹ̀mí pẹ̀lú ẹ o.
Wa inna hadha sa'alani anki.
Nítorí pé tí kí ló mo fi ń ṣàlàyé bẹ́ẹ̀ fún wa ni wípé ẹni tí ń bẹ lóhùn tá a fẹ́ lọ bá, ó ti béèrè ọ̀rọ̀ nípa rẹ̀.
Fa akhbartuhu.
Tí mo sì ti sọ fún wípé ó kì í ṣaya mi, pọ́mọ ìyá mi nìyẹn, pẹ̀lú ògo Ọlọ́run á padà wá máa wá ṣe àlàyé náà tàbá ti ń bọ̀rọ̀ wá bọ̀.
Dáadáa.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wa inna hadha sa'alani anki.
Ó yẹ kí n ṣàlàyé fún ẹ kó tó lọ bá. Ó ti béèrè ọ̀rọ̀ nípa rẹ̀, mo sì ń sọ fún pé ẹni tí a jọ ń rìn, àbúrò mi ni, ọmọ ìyá mi ni, kó lè mọ ohun tó sọ tó bá dọ̀hún kóhùn mọ́tàsé.
Fala tukadhibi hadithi.
Má járọ̀ mi tó bá dọ̀hùn, má lọ sọ ọ̀rọ̀ míì kí iná má bàa jó ẹ, kí iná má bàa jó ẹ, kó má bàa jó èmi náà, torí ẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo mọ̀ á jù ọ lọ. Má járọ̀ mi lọ́hùn tí ń bá sọ ni kò sọ, má jẹ́ kóhùn tàsé, má jẹ́ kóhùn ó yẹ ó yí ẹ dáadáa. N tí mo sọ fún ni pé n sọ pé ó jáya mi o, tó bá gbọ́ pé aya ni ẹ yóò gbà ẹ o. Àmọ́ tó bá gbọ́ pé ó bá gbọ́ pé àbúrò mi ni ọ́, yóò sàn díẹ̀, yóò tẹ̀ra yàmọ́, yóò sàn díẹ̀. Ọba dọ̀hún tó yẹ kó sọ ni.
Fa arsala ilayha.
Ọba ránṣẹ́ pé arábìnrin yìí pé kó máa bọ̀.
Falamma dakhalat ilayhi qama ilayha.
Ǹgbà tí arábìnrin wa Hájára, àbí ńgbà tó wọlé lọ bá ọba yìí, ó dìde lọ bá.
Qama ilayha. Qal.
Ó wá ń sọ báyìí fún pé.
Fa aqbalat tatawadda'a wa tusalli.
Ńgbà tó wọlé tó rí Hájára, ó ti rí lẹ́ni tó ṣàlùwàlá tí sì ń kírun. Ẹ̀rí bẹ́ẹ̀, ó fẹ́ fi ìrun kíkí fi gbára ẹ̀ lọ́dọ̀ ọba burúkú yìí.
Dáadáa.
Ajá sí pé ìrun a máa gba nǹkan Tó bá ń le tí bá ń bọ̀. Ìrun a máa dá nǹkan burúkú dúró jàmá wa ẹgbàá mú dáadáa. Agbára nínú Islam kò yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Tàbá tí ń rófìrí wàhálà kan, tàbá tí ń rófìrí ìnira kan, káàkiri náfìlà mọ́lẹ̀ pé ìwọ Ọlọ́run, ìwọ ló ní sùjúdù tí mo ń lọ yìí o, ìwọ ló ní rúkú tí mo fẹ́ ṣe yìí o, gbà mí lẹ̀ lọ́wọ́ òṣòro tí ń bọ̀ yìí, gbà mí lẹ̀ lọ́wọ́ wàhálà tí ń bọ̀ wọ̀nyí. Ẹ̀rí bẹ́ẹ̀, ọba bá Hájára lẹ́ni tí ń ṣàlùwàlá tó fẹ́ kírun, ọba ṣe sùúrù fún Hájára.
Wa taqulu Allahumma.
Hájára wá ń sọ báyìí wípé
in kunta ta'lamu anni amantu bika wa bi rasulika.
Ó wá ń sọ pé tí o bá màmá dájú ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, mò ń bá ẹ mú jèrè, mo sì ń bá ẹ sọ tí ń bẹ lọ́kàn mi, tó wáyé pé lódodo gbà wípé mo ní ìgbàgbọ́ sí ẹ, mo sì gba òjíṣẹ́ rẹ gbọ́.
wa bi rasulika, Wa ahsantu farji illa ala zawji.
Mo sì ti ṣàdéhùn wípé ẹnìkan ò ní róhòhò mi ju ọkọ mi lọ.
Oh.
Mo ṣàdéhùn wípé ẹnìkan ò ní rábẹ́ mi ju ọkọ mi lọ. Mo bá bẹ́ẹ̀ ṣàdéhùn fẹ́yìn náà, mo bá bẹ́ẹ̀ ṣàdúrà fẹ́yìn náà tó jẹ́ pé àwọn ọkọ yín ló gbàbalẹ̀ yín.
Allahu Akbar.
Ẹ wà bẹ́ẹ̀ kẹ́ fi jáde láyé. Ẹ má jẹ́ kí ìṣòro kan kó wá mú yín sọ pé tó ẹ kò róúnjẹ gbé wá mọ́.
Allahu Akbar.
Kò tọ́jú ilé mọ́. Ó yẹ ká lọ ní extra tire tá a máa wà lọ gbowó lọ́dọ̀ ẹ̀fì àtọ́jú àwọn ọmọ àkódá. Ẹ fi bẹ́ẹ̀ ṣe wà, fi wálé ọkọ, fi bọ́lọ́run ọba sọ̀rọ̀ náà ó sì. Hájára ń sọ fọ́lọ́run pé ìwọ Ọlọ́run o.
Ahsantu farji.
Mo gbà pé ìwọ Ọlọ́run ọba lọ́lọ́run, mo sì gbà pé ànábì rẹ náà lànábì rẹ. Mo wá ṣàdéhùn wípé abẹ́ mi yìí, kẹ́nikẹ́ni kan má rí lẹ́yìn ọkọ mi, àdéhùn tí mo ṣe nù ní.
Fala tusallit alayya hadhal kafir.
Má jẹ́ kí kèfèrí yìí jẹ lórí mi, ìdìde tí ń dìde bọ̀ wá nì, ìdìde ìbàjẹ́ ni, ó fẹ́ wá ṣe wàhálà ni, má jẹ́ kó rí mi gbé ṣe, má jẹ́ kó rí aṣọ tú lára mi dépò tí ó wọlé sí mi lára, má jẹ́ ó dán o.
Qala faghutta hatta raqada al-ardu birijlihi.
Ó wá gbẹ́sẹ̀, ẹsẹ̀ tí ó gbé báyìí lẹ́ẹ̀kan náà, ilẹ̀ bá lanu.
Oh.
Ilẹ̀ lanu, ilẹ̀ gbé ẹsẹ̀ rẹ̀ mì.
Tó.
Títí dé ẹsẹ̀.
Oh.
Títí dé ibi tẹ́sẹ̀ parí dé.
Ilẹ̀ ṣe foundation.
Ilẹ̀ ṣe foundation fún Ẹ̀rí bẹ́ fẹsẹ̀ rẹ̀.
Fẹsẹ̀ rẹ̀.
Ó gbé mì débi pé kò lè yí ẹsẹ̀ kó níbi tó wà.
Faqal.
Ó wá rí pé tọ́.
Ud'u illaha.
Ó ní wọ́n ń sọ fún Hájára pé Hájára.
Ud'u illaha.
Mo ríṣẹ́ ọwọ́ rẹ.
Ud'u illaha.
Àdúrà tó ṣe ti mú mi.
Ud'u illaha.
Àmọ́ wá jẹ́ wá gbọ́, mo bá ẹ ṣàdéhùn pé tó bá ṣàdúrà tí n bá jáde kó nínú ọ̀gbun, kó nínú ọ̀gbun tí mo wà yìí, mi ò ní ní ẹ lára.
Ud'u illaha wala.
Jẹ́ ń jáde láyọ̀, tí n bá ti jáde láyọ̀, ń padà, ń máa lọ, ń sì fi ẹlẹ̀ fún ọkọ rẹ, àbúfẹ́gbọ́n rẹ yóò máa mú ẹ lọ.
Fada'atillaha.
Bẹ Ọlọ́run ọba fún mi kí n jáde kó níbi tí mo wà yìí, má jẹ́ ń di ẹni tí ó rì mọ́lẹ̀ ń bí, má ṣe mí ní foundation fún ilé tán fẹ́ kọ́.
Fada'atillaha.
Ó wá bẹ Ọlọ́run ọba pé ìwọ Ọlọ́run o, ó dáa, jẹ́ ó jáde kó níbi tó wà.
Fa'utallik. Fa'utallik.
Jáde kó níbẹ̀, jẹ́ ó jáde kó níbẹ̀ kí n ráyè máa lọ.
Thumma tanawalaha thaniya.
Ìgbà tó jáde tó rí pé òun ti bọ́ta, ó tún fẹ́ bẹ́ẹ̀ lu Hájára lẹ́ẹ̀kejì.
Fa'akhadha mithlaha.
Ilẹ̀ bá tún gbé mì.
Wa ashaddu.
Ilẹ̀ bá tún gbé mì, ó fẹ́ gbé dé, ó fẹ́ mú dé abẹ́ rẹ̀ gangan. Abẹ́ tó fẹ́ fi ṣe wàhálà náà, ilẹ̀ fẹ́ gbé mì débẹ̀, ìwà ń sọ báyìí.
Ud'u illaha.
Bẹ́lọ́n fún mi, arábìnrin, bẹ́lọ́n fún mi, mi ò ní dárò mọ́.
Wala adurruki.
Mi ò ní ní ẹ lára sẹ́, àdéhùn ni mo bá ẹ ṣe, mi ò ní ní ẹ lára.
Fada'atillaha.
Ọba tún bẹ́lọ́n pé Ọlọ́run bàbá mi tú kèfèrí ilẹ̀ túlẹ̀.
Fa'utalliqa.
Ẹ kí n lè bọ́ lọ́wọ́ rẹ̀.
Fada'a ba'da khajabatihi wa qala.
Ó wá ń sọ fọ́lọ́run ọba pé wọ́n Ọlọ́run o.
Wa qala al-maliku.
Ọba náà wá ń sọ báyìí.
Li ba'di khajabatihi.
Lẹ́yìn ìgbà tí ó ti á wọlẹ̀ pátápátá, ní wá ń sọ báyìí pé.
Qala innakum lam ta'tuni bi insan.
Ìgbà tí ọba náà wá, ìgbà tọ́ba náà wá wọlẹ̀, tí Hájára ṣe títí tó bọ́ lọ́wọ́ rẹ̀.
Qala li khajabatihi.
Ìwá ń sọ fún àwọn tí ó wà ní abẹ́ tó wà tántán dáàbòbò. Ìwá ń sọ fún wọn pé innakum
lam ta'tuni bi insan.
Èèyàn kọ́ lè yí o. Èyí tẹ́ mú wá bá mi tẹ́ ń pè lọ́ba yìí kì í ṣe èèyàn o. Tó bá jẹ́ èèyàn ní gbogbo àrà tó dá tọ́lọ́run kó yọ lákọ̀ọ́kọ́, kò tún ní tọrọ pé òun tún fẹ́ tún àrà náà dá tọ́lọ́run tuntun mú. Ẹ̀rí bẹ́ẹ̀, eléyìí kì í ṣe èèyàn.
Innama ataytumuni bi shaytan.
Ṣàìtọ́nù lè yí o. Jàmọ́, Ọlọ́run má ṣe èèyàn ní ṣètọ́nù fún wa o.
Àmín.
Bí a bá jẹ́ ṣètọ́nù fún wa, kí la fi gbára lẹ̀ lọ́wọ́ ẹ̀? Ń tá fi gbára lẹ̀ kọjá ìrun àtàdúà.
فأحزمها هاجر.
Hájára wá jẹ lórí ẹ̀.
فأتت إلى إبراهيم.
Ó wá padà sọ́dọ̀ Ibrahim, wá ń lọ fún Ibrahim lábọ̀ gbogbo ohun tó ṣẹlẹ̀.
فقالت رد الله كيد الكافر.
Kódà àwọn onímọ̀ jẹ́ ọmọ ayé wa, àwọn onítàn wọ́n jẹ́ ọmọ ayé wa pé kọ́kàn Ibrahim lè balẹ̀, Ọlọ́run ṣí àlàfo láti ibi táwọn wà lọ́hùn títí wá kan bí tí Ibrahim wà ń bí, tí ń wo tẹlifíṣàn náà ránṣẹ́, tí ń wo gbogbo ìṣẹ̀lẹ̀ náà ránṣẹ́, tó gbẹ̀yìn náà mọ̀.
Dandan.
Kò sẹ́ni tí ò yí jowó lọ́wọ́ ọkùnrin.
Allahu Akbar.
Bó tilẹ̀ kóbìnrin yẹn sọ̀rọ̀ tó, bó tilẹ̀ kó búra tó, ọkàn Ibrahim ó tún máa mì. Àmọ́ kọ́kàn ẹ̀ má bàa mì, Ọlọ́run ṣí àlàfo tí ń wo gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ránṣẹ́ lọ́hùn, bó ṣe máa ń fẹ́ fọwọ́ kan tí máa ń wọlẹ̀.
Caméra sécurité.
Bí kàmẹ́rà sécurisé tó wà láyé lónìí, téèyàn ó wà nílé, tí ó wà nílé, ó wà l'Amẹ́ríkà, tó sì máa wọlé ẹ̀ ránṣẹ́ lájàṣẹ́. Ọlọ́run jẹ́ kọ́lá tiwa náà débẹ̀.
Àmín.
Ó wà nílé ẹ, ó sì máa ohun tí ń jẹ́ lóko ẹ, àbí ibi tí ó bá gbé sí lọ́hùn, ó máa wo gbogbo ẹ̀ ránṣẹ́. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe fún Ànábì Ibrahim tí ń wo Hájára àti ọba burúkú yìí, tí ń wọ̀n ránṣẹ́, tí máa ń fẹ́ dọ́dọ̀ ẹ̀, tí ilé ìrọ́nà dọ́dọ̀ ẹ̀. Hájára wá pàdé, wá padà wá.
فقالت لإبراهيم.
Ó wá ń sọ fún Ibrahim báyìí pé
رد الله كيد الكافر.
Ọlọ́run dá ètè kèfèrí padà. Gbogbo ẹ̀yin èèyàn mi tẹ́ wà ní ìṣòro, tẹ́ wà ní ìdààmú, ẹ̀bẹ̀ Ọlọ́run ṣe kèfèrí ẹ̀jẹ̀ lórí ẹ̀.
Allahu Akbar.
Pẹ̀lú ògo Ọlọ́run, lọ́nà tí Hájára mú yìí, ẹ̀yin náà fi nǹkan kan tẹ́ ẹ ṣe tó dùn mọ́ Ọlọ́run, ẹ fi bẹ Ọlọ́run pé Ọlọ́run wọlé àdéhùn báyìí tí mo ṣe tí mi ò yẹ rí, bá jẹ́ ń jẹ́ lérí lágbájá ọmọ lágbájá, jẹ́ kójú ó tì níbi ọ̀rọ̀ tó pàápọ̀ yìí. Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀ fọlọ́run.
الثالثة.
Ẹlẹ́kẹta.
مما يرفع البلاء ومسار السوء.
Tí máa ń gbé àlùbákò, ẹlẹ́kẹta nǹkan tí máa ń gbé àlùbákò tí kì í ṣẹlẹ̀, àbí tó bá ṣẹlẹ̀ tán tí ó lọ yányán tí ò ní wá mọ́, kí ni kan náà?
الدعاء.
Òun náà làdúrà yẹn jàmá. Àdúrà ni máa ń lé àlùbá jìnnà. Àdúrà ni kẹjá tẹra mọ́.
Allahu Akbar.
Kó tó ṣẹlẹ̀ ní ká ti jáládùá, torí bó bá délẹ̀ tán àìrá ìṣàdúrà mọ́.
Allahu Akbar.
Kó tó ṣẹlẹ̀ ní ká ti jáládùá. Ànábì sì ti kọ́ aláwọn àdúrà kan tó ṣe pé ta bá ń ṣe àdánwò bò ní kàn wá, àjálù ò ní bá wa láyé àti láyé. Ànábì fẹ́ràn wa gan ni, ó sì mọ̀ pa lẹ ní ìmánì, ó mọ̀ pé gbàgbọ́ wa ò lágbára. Ó yà tètè fi àwọn nǹkan tó da, àwọn nǹkan àlùmọ́ọ́nì, àwọn nǹkan góòlù, ó ti fi kalẹ̀ fún wa kó tó lọ.
والدعاء من أقوى الأدوية لدفع البلاء.
Àdúrà náà ni òun náà ni ewé, òun náà sì lòògùn tó lágbára, tó lágbára tí máa ń jẹ́ kí àlùbá má kẹyàn, tí máa ń lè jìnnà yányán, àdúrà ni.
قبل نزوله.
Ṣáájú kó tó ṣẹlẹ̀.
قال العلامة ابن القيم.
Bàbá wa Ibn Qayyim al-Jawzi sọ báyìí fún wa pé
الدعاء من أنفع الأدوية.
Ibn Qayyim sọ fún wa pé nínú àdúrà kò sí nǹkan kan tí fi ń ṣàǹfààní tàdúà, òun náà ni ewé, òun náà sì lògùn tó ń ṣàǹfààní lára àlùbá, tálùbá yìí lágbára kankan lórí ẹ̀, àdúrà ni.
وهو عدو البلاء.
Ọ̀tá ló jẹ́ fàlùbá o, ọ̀tá ló jẹ́ fàjálùbú o, ọ̀tá ló jẹ́ fàkọlùbú o. Bí a bá ń ṣàdúà, inú àlùbá yìí dùn rárá, torí kì í ráyè wọlé sọ́dọ̀ aládùúà, kì sí ráyè àjálùbú, mùsíbà bú, àkọlùbú kì í bá àwọn aládùúà rárá. Tí bá ń bọ̀ wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ọ̀tá ló jẹ́.
يدافعه ويعالجه.
Ẹ máa ń gbé kó tó bá sì ti wà lára, yóò sì wò sàn lẹ́ẹ̀kan náà.
ويمنع نزوله.
Kò ní ṣẹlẹ̀ sẹ́ni tí bá jáládùá gidi tó ń dì mọ́ Ọlọ́run ọba, tí ó pa nǹkan mí pọ̀ mọ́ Ọlọ́run, kò ní di, kò ní bá a.
فقد صح عن النبي صلى الله عليه وسلم أنه كان يستعيذ بالله.
Dájúdájú àríkà látọ̀dọ̀ Ànábì wa Muhammad ní àríkà tòdodo wípé ànábì a máa wá ìṣọ́rí nípa gbogbo nǹkan tí máa ń sọ èèyàn dá láàbọ̀ ara.
من البرص.
Níbi kí kárùn àwọn ẹ̀tẹ̀ kó má lè dìde.
والجذام.
Àbí àrùn kó rọni lápá, kó rọni lẹ́sẹ̀.
والجنون.
Àbí kí wọ́n doní kákàká.
ومن سيء
Àwọn àrùn tí ó máa jẹ́ káwọ́ máa já mẹ́ni, àwọn àrùn tí ó rọni lápá tí wọn ò ní rẹ́ nìkan, tí wọn ò ní lè dìde, tí wọn ò ní lè ṣe nǹkan kan, tó ṣe pé yóò máa ka ọdún lọ, ọdún máa lọ lórí ẹ̀. Wọ́n ní ó ti wà ní Dublin ojú ọdún 5 lọ, ojú ọdún 15 lọ, ojú gbá lọ, ojú àwo lọ, kí ni máa ń lé gbogbo ẹ̀ jìnnà? Ànábì ti fún wa ní gbogbo àdúrà náà kó tó lọ.
ومما يرفع البلاء ومسار السوء أيضا.
Nínú tí máa ń lé lọ, ànábì a máa ṣàdúrà ní gbogbo ìgbà. Àdúrà olè ànábì a máa sábà ṣe? Ànábì a máa sọ pé Allahumma inni a'udhu bika minal barasi wal jununi wal juzami wa min sayyi'il asqam.
من البرص والجنون والجذام
Òun ló mú amú sínú àwọn àwòrán wa ní ojímọ̀ ní ìrìn akárí.
Allahu Akbar.
Amúsíbẹ̀ nítorí pé gbogbo jàmáà tí wọ́n bẹ̀ àfẹ́ ká burúkú ẹnìkan, àsìfẹ́ kájálù bá wọn, àfẹ́ tó bá kírun tí ń sáré dìde nìkan lókù.
Allahu Akbar.
Àmọ́ gbogbo wọn tó ń farabalẹ̀, tó ń farabalẹ̀, tó ń ṣàdúrà nípa Allahumma inni a'udhu bika minal barasi Wal-juzam wa min sayyi'il asqam.
Wal-jununi.
Ọlọ́run o, gbogbo àrùn bú, gbogbo àkọlù bú, gbogbo wàhálà bú, gbogbo àrùn tí ń jẹni lára, tí ń jẹni léegun, Ọlọ́run má gbé bá wa. Àdúrà náà ò jù bẹ́ẹ̀ náà lọ. Níta náà bí kọ́ wa nìyẹn.
Wa mimma yarfa'ul bala.
Nínú tí máa ń gbé àlùbákò, nínú àwọn tí àwọn ìbáàdà tí máa ń gbé àlùbákò tí Ìsìláàmù kọ́ wa tá a gbọ́dọ̀ máa tẹ̀lé tálùbá fi dínkù nínú wa tí ò ní ṣẹlẹ̀ mọ́.
As-sadaqatu wat-tafrijul kurub.
Òun náà ni kí a máa tọrẹ, kó sì máa gbé ìnira kó fàǹtara ni, kó sì máa gbé ìdùnnú wa gbolé tí ìbànújẹ́ bá bá. Àsọdákọ́tù, kí a jẹ́ ẹni tí ó máa tọrẹ, kí a jẹ́ nìkan tí ó máa ṣe sàrà. Wọ̀tẹ̀fọ̀rẹ́jọ lókoróbò, gbogbo àwọn tí ṣòro bá ń torí pé bákan náà kọ́ ni gbogbo wa wà láyé. Àwọn ṣòro kan máa bá àwọn èèyàn tí wọ́n máa retí ẹni tí ó gbé kó fún wọn, ẹni tó máa gbé ṣòro kó fún àwọn oníṣòro. Dájúdájú ìgbé ṣòro kó fún àwọn oníṣòro, ìmáa tọrẹ, ìmáa ń jẹ́ kálùbá jìnnà, kì í sì jẹ́ ọ̀rá yìí lára ẹni tí bá ń ṣe é.
Was-sadaqatu ta'thirun 'azimun li raf'il bala'i wa masari'is su'.
Àwọn onímọ̀ ń jẹ́ ọmọ ayé wa wípé sàárà taari nì ìlápa tó ní lára kájálù ó má kọlu èèyàn, kí wàhálà abú ó má ṣẹlẹ̀, kí mùsíbà burúkú ó má ṣẹlẹ̀, ó ti lágbára jù. Sàárà ní agbára débi pé tíyàn bá ti ń ṣe sàárà báyìí, tí bá ń bọ̀ báyìí, yóò sì padà lẹ́ẹ̀kan náà ni. Yóò padà lẹ́ẹ̀kan náà ni, kò ní ráì wọlé sára tí bá ń ṣe.
Wa an Abi Umamata radiyallahu anhu qala.
Bàbá wa Àbí Àmàmà èyí ń sọ fún wa báyìí, kí ìyọ́nú Ọlọ́run ọba kó máa lọ bá, ń sọ báyìí fún wa pé.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ó ń sọ fún wa pé nínú àwọn ẹ̀kọ́ tánàbí kọ́ wa, ká lè rí ilé ayé lò nírọ̀rùn, ká lè rí ayé gbé pẹ̀lú fọkànbalẹ̀, ká lè rí ilé ayé gbé kájálù ó jìnnà sí wa. Ànábì ń sọ fún wa báyìí pé.
Sana'i'ul ma'rufi.
Gbogbo ẹni tí bá ń ṣe dáadáa, gbogbo ẹni tí bá ń rìn lérí ọ̀nà dáadáa, gbogbo ẹni tí ń tó ṣe dáadáa, tí ń dùn àwọn èèyàn nínú, tí ń ṣètọrẹ, sọ̀nà el-marufi, gbogbo ohun tí ń jẹ́ dáadáa, yálà nínú ọ̀rọ̀ ni, yálà nínú ìwà ni, yálà nínú ànáwọ́sí ni, yálà ní ká fi ẹsẹ̀ ṣe dá tẹ̀lé èèyàn lọ bí ààyè dáadáa ni, sọ̀nà el-marufi, gbogbo ohun tí ń jẹ́ nǹkan tó da tó da tó da tó da tá a máa fẹ́ kán bá wa ní díẹ̀, tá a máa fẹ́ kán pè é mọ́ wa, Ànábì ní sọ̀nà el-marufi, gbogbo ẹni tí bá ń ṣe tí ń jẹ́ dáadáa, yálà lọ́nà owó ni, yálà lọ́nà ẹ̀kọ́ ni, yálà kó yáyà nílàkàyè ni, yálà ó rí pé lágbájá ọ̀nà òsì fún ọ̀fọ̀nà máa ní sọ̀nà el-maruf.
Taqi masari'a su'i.
Wọ́n dájúdájú ń tọ̀ ń wo gbogbo ohun tí ń já burú kan, àkọlù bú kan ò ní dọ́dọ̀ ẹ̀ o. Ń tí ń wẹ̀wù gáàdì fa burú pé kó má dọ́dọ̀ ẹ̀ ní fi ń ṣe o, torí pé aburú mọ ibi tí máa ń lọ o, aburú mọ̀ náà lé ibi tí máa ń lọ o. Tẹ bá gbọ́ pé aburú ń ṣẹlẹ̀ lágbolé kan, ó tún di lẹ́nu ó ṣẹlẹ̀, ó dọ̀tún lá ó ṣẹlẹ̀, àà ẹ fi ọ̀nà dáadáa mọ̀ wọ́n. Tá bá ń ṣe dáadáa fún àwọn èèyàn, táwọn èèyàn ń ṣàdúrà fún wọn, táwọn èèyàn ń jẹ nínú oúnjẹ wọn, táwọn wọ̀ nínú aṣọ wọn, táwọn mu nínú omi wọn, táwọn lò nínú làákàyè wọn, dájúdájú àdúrà táwọn eléyìí bá ń ṣe ní ó máa jẹ́ gáàdì fún aburú tó fẹ́ ṣẹlẹ̀ sí wọn, Ọlọ́run sì máa kó wọn yọ.
Was-sadaqatu sirri tutfi'u ghadaba rabbi.
Ànábì wa ń sọ fún wa pé sọdakọ́tù sírì, sàrà kọ̀rọ̀ tá a ṣe tí ì ṣe ti kárí mi, tí ì ṣe tí ẹ wá wo mo ń ṣe sàrà, sọdakọ́tù sírì
Tutfi'u ghadaba rabbi.
A máa paná ìbínú Ọlọ́run ọba. Ó já sí pé gbogbo òṣẹ̀lẹ̀ ẹbú tí ń ṣẹlẹ̀ wọ̀nyí, àwọn àkọlù àjálù tí ń ṣẹlẹ̀ wọ̀nyí, dájúdájú ìbínú Ọlọ́run ọba ni. Lára àwọn ìwà wa tá à ń hù, lára àwọn ìṣe wa tá à ń ṣe, lára àwọn ìgbésẹ̀ wa tá à ń gbé. Àmọ́ bí èèyàn bá wá ń ṣe sàrá àkọ̀rọ̀, onísàrá àkọ̀rọ̀ tí ń dun àwọn èèyàn nínú pẹ̀lú nǹkan dáadáa, pẹ̀lú nǹkan tó tóbi tó tóbi, tó tún fi ògádàbò rabbi, a máa paná ìbínú Ọlọ́run bá. Tọ́lọ́run bá fẹ́ bínú tẹ́lẹ̀, Ọlọ́run ó sì paná ẹ̀.
Wasilatu rahmi.
Ká máa wá sokùn ẹbí pọ̀.
Tazidu fil umri.
A máa jẹ́ kẹ́mi èèyàn gùn. Bí a bá jẹ́ lẹ́mìí kúkúrú tẹ́lẹ̀, ẹ̀yin náà ẹ̀ wò, ká sọ pé èèyàn dìde ńjọ́ kan, ó gbé mọ́tò, ó bá di ẹrù sínú ẹ̀ bá mú lọ́jọ́ mítìnì ẹbí, lọ́jọ́ mítìnì ẹbí, àfáà mi, ìyẹn di ẹrù sínú ẹ̀ bá mú tí ọ̀ sọ fún wa pé èèyàn ń gbé kankan bọ̀.
Allahu akbar. Allahu akbar.
Ẹ ti wá wà mítìnì yẹn, ẹ wá wo àwọn ọ̀dọ́ méjì pé ẹ̀yin wá àti wọ́, ẹ lọ kó àwọn ẹrù tó wà ń bẹ̀ kẹ́ ẹ kó wá.
Allahu akbar.
Wọ́n bá bẹ̀rẹ̀ sí já ẹrù kalẹ̀ ságbo mítìnì.
La ilaha illallah.
Ẹni tẹ́ni yóò pa yóò rẹ́rìn.
Dáadáa.
Àfáà mi, ẹni tí ń fajúro tẹ́lẹ̀, ojú ẹ̀ yóò tutù lẹ́ẹ̀kan náà.
Yọmọ mi tọ́. Dáadáa. Yóò tutù.
Ẹ̀rí bẹ́ẹ̀.
Dáadáa.
Kí ló ń ṣe ni tó bá dìgbà míì, àwọn tó gbà yẹn, àwọn náà fẹ́ sọ pé ẹ dákun, mítìnì tí ń bọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ wá, nǹkan ń bọ̀ o.
Nǹkan ń bọ̀.
Kí bàbá tó wá ṣerú ẹ̀ àbí ìyá tó ṣerú ẹ̀ kó tún máa bọ̀ wá mítìnì ìjọ míì, kó tún di kíni?
Ó tún di irú ẹ̀ tó
Ẹ dákun, ṣé fámìlì wọn kan ó sọnù?
Allahu akbar.
Gbogbo fámìlì tó bá kọ́lé sọ́nà jíjìn, gbogbo wọn náà máa ṣe kíni?
Náà máa
Náà máa wá mítìnì. Wọ́n tún wá wá mítìnì bẹ́ẹ̀ tán, wọ́n wá bù pé 200 200 200, 500 500, èèyàn kọ̀ọ̀kan ní ẹ dákun, ẹ ṣírò gbogbo ẹ̀ ló jẹ́. Ẹ gbé kalẹ̀. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ máa ń sáfúnṣẹ́ dáadáa bí ara yín lè ṣe.
Allahu Akbar.
Anábì ní gbogbo ẹni tí bá ń sokùn ẹbí pọ̀, tí ń sokùn fámìlì pọ̀, ẹ̀mí gúngùn ní ń rà.
Allahu Akbar.
Má lé ọmọ ẹ̀gbọ́n, má lé ọmọ àbúrò, má lé ọmọ tán yín pé ara rárá ẹ̀ má dọ́dọ̀ mi, ẹ wà lọ́tọ̀. Báwọn bá dọ́dọ̀ ẹ̀wọ̀ lọ bá wọn bí tán bá wà.
Wọ́n ṣe ní ṣe owó dàrú.
Abáṣe ní orú àdàrú, tàbá ń tọ́jú ẹbí nìsín, tàbá tún lé ẹbí kọ́ nìsín, owó máa ń dàrú, irọ́ ni.
La ilaha.
Ògbọ́ lọ́wọ́ bá gbọ́nà òṣèṣì gbọ́ ni. Ànábì ní a máa jẹ́ kẹ̀mí èèyàn gùn, ẹ̀mí ò sì ní gùn lásán, orí ó máa pọ̀ sí ni.
Tazidu fil umuri. Allahu Akbar. Wa qala sallallahu alayhi wa sallam aidan.
Ànábì tó ń sọ wọn nú ọ̀rọ̀ míì wípé
Inna sadaqata la tutfi ghadaba rabbi.
dáadáa kẹrí sàrà ṣíṣe A máa pa náà bínú Ọlọ́run ọba. Bọ́lọ́run bá fẹ́ bínú tẹ́lẹ̀, a máa pa náà. Jàmá, wá sí la gbọ́ yìí o.
Wa tarfa'u maytata.
Wá sí la gbọ́ yìí o. Sàrà tá à ń ṣe nǹkan dáadáa ni o.
Allahu Akbar.
Àmọ́ mò ń sọ lójoojúmọ́ pé à ń derí sàrà kodò lájàṣẹ́.
Dérí ẹ̀ kodò.
À ń derí ẹ̀ kodò lájàṣẹ́, mò ń sọ lójoojúmọ́. Bàbá ń sọ wọ́n rò pé bóyá ìmọ̀mù dáká ebi ò pa mí o.
Allahu Akbar.
Ẹ̀yin náà mọ̀ pé ebi ò pa mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ pé yóò bẹ́ẹ̀ lè bí ò pa wá, Ọlọ́run sì kẹ́ wa.
Dáadáa.
Àmọ́ ta bá rí nǹkan tó bá da, ó yẹ ká máa sọ fúnra wa.
Wallahi.
À ń derí sàrà kodò. Sàrà tí a bá fẹ́ ṣe, ará àta ó jẹ́ ń bẹ̀, ará alẹ́ ó jẹ́ ń bẹ̀ ni o. Àmọ́ ẹ wá pera yín jọ, ẹ pè àbá alé, ẹ pọ̀ ọmọ alé, ẹ pè bàbá alé, ẹ̀yin náà lẹ dá, ẹ̀yin náà lẹ tún jẹ láàrin ara yín.
Allahu Akbar.
Ẹ dákun, ṣé ẹ ń fẹ́ kí gbígbàdúrà ará àta kó wá ni, àbẹ́ ń fẹ́ káwọn ará àta káwọn wà níta kí wọ́n bínú ránṣẹ́ sí yín?
Allah.
Àsọdakọ́tù sàrà ń tá a pè ní sàrà ni pé ká pín sọ́tún, ká pín sósì, ká pín síwájú, ká pín sẹ́yìn. Òun ni kọ́lọ́n bá mi ṣe dáadáa fún bàbá wa ìgbà ìlọlá, kọ́lọ́n bá mi lékún àláfíà rẹ̀.
Amina.
Ìgbà kan tán kó ẹran bíi sákàtọ́ọ̀sì wá, tán fi apá gbogbo ẹ̀ tájàṣẹ́, ó ní ẹ dákun, ẹ má jẹ́ àṣẹ báyìí, ẹja mú díẹ̀ lọ gbèríko, ká múlò ẹ̀ lọ àjòhùn, ká múlò ẹ̀ lọ mìsètè, ká múlò ẹ̀ lọ sàkété, ká má pa gbogbo ẹ̀.
Allahu Akbar.
Akọ tí ikún akọ lẹ́ni tí ń gbé òdìdí lọ lé ń gbé lọ, ẹni tí ń gbé méjì lọ lé ń gbé lọ. Àìṣe bẹ́ẹ̀. Ní tá a bá pè ní sàárà, ẹ jẹ́ kó wọlé míì, kó wọnú ìdílé míì, kó wọnú fámìlì míì, ká fá àbò míì jẹ, kí ìmáàmù bò míì jẹ. Àmọ́ àwọn àfáà wa náà ti tó, àwọn àfáà wa náà ti tó. Àwọn àfáà ẹbí mi ìkà ni wọ́n, wọn àfẹ́kẹ́ bí wọ́n gbèrú. Ẹ̀rí bá a ṣe ń sọ ìdí tán bá ń gbọ́ inú ọmọ bí wọn ni kò sí èyí tó kàn mí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò sí èyí tó kàn mí. Ọlọ́run ọba lọba tó rán wọn wáyé pé ká sòdodo, ká sì sọ bọ́rọ̀ ṣe jẹ́. Ànábì ní dájúdájú kẹrí sàrà tàkì masọ́rí aṣọ wà tó tí ó gádàbò Rahman, a máa pa náà bínú Ọlọ́run, tó sì jẹ́ kó wá jẹ́ pé àwọn ọmọ tá a bí, àwọn ọmọ tá a ń tọ́, àwọn ọmọ tó wà lọ́dọ̀ wa náà la tún gbé sàrà kó lápò, la tún gbé fún wọn pé kán jẹ.
Allahu Akbar.
Èwo la rí ṣe níbẹ̀?
Allahu Akbar.
Èwo la rí ṣe níbẹ̀? Gbogbo ohun tá a fẹ́ lé síta, a tún padà pé wọlé. Lẹ́ẹ̀máa gbọ́ pé àjálù tiẹ̀ lónìí o, ilé kan náà wọ́n ti tún gbẹ́ lómi lọ́tẹ́ o, ilé kan lómi tó tún jà sí tán o, ilé kan kíníkan tún ṣe kíníkan o. Ẹ̀yin náà lẹ́ ń fọ ara yín fà.
Wa tarfa'u maytata su'i.
Bí a bá ń ṣe sàárà tàrí fáwọn ọmọ ẹ tàtà sùn, a máa gbé ikú òjijì, ikú òjijì tí ń pa ọmọdé, tí ń pa àgbàlagbà, tí ń pa boyún, tí tẹ́ máa gbọ́ pẹ̀lú mi, àjọṣeré lánàá ni, àjọṣeré lánàá ni, ó bọjà dé lánàá ni, kò sí nǹkan kan tó ṣe, yóò sì já fà lẹ́ẹ̀kan náà, yóò lọ sálì kíámà. Àmọ́ bí a bá ń ṣe sàárà, tí a bá ń ṣe sàárà lójú ọ̀nà rẹ̀, tí àwọn máa dẹ́bọ tán gẹ́gẹ́ bí àwọn ẹlẹ́bọ, tí àwọn máa dẹ́bọ tán kó tó máa kó jẹ. Èṣe ànábìlẹ̀ tí ń ṣe sàárà títún jẹ, ó dàbí ìgbà tá jábì tó tún kóbi jẹ.
Allahu Akbar.
Ẹ sáà kí àdísì yẹn.
Dáadáa.
Ànábìlẹ̀ tó ṣe sàárà, lápèjúwe nísìn, ìyàwó kan, ọkọ kan, ìyàwó ẹ̀ kú. Ẹ́ ló lóun ṣe sàárà fún ìyàwó tóun, gbogbo nǹkan tó wá ṣe òun náà ló tó wá gbà sáyà àgàjà àbó táwọn àfáà pa ó ní ẹkọ wá.
Dáadáa. Ẹpín sí méjì.
Ẹ pín sí méjì.
Ọkọ yọ tí mo náwó.
Ẹ̀mí ọkọ ìyàwó ni mò ń ná, ẹ jẹ́ kémi ò fọwọ́ mú kan. Sàárà kọ́lé yẹn.
Wallahi.
Wàláhì sàárà kọ́lé, owó lẹ́ ń ṣe.
Allahu Akbar.
Ọlọ́run jẹ́ kó yé ìgbẹ́ ìṣó.
Wàrọ́bíyàtù wal akhira.
Èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin mi ta fẹ́ foró ọ̀rọ̀ wa tì sí lónìí, ó pọ̀ rẹpẹtẹ.
Wal ulama'u wal muradu bi maytati su'i.
Àwọn olùmọ̀ wá ń sọ wa pé kí lè èròǹgbà ikú tí ò da, ikú burúkú, kí lè èròǹgbà Ànábì wa Muhammad lórí ẹ̀.
Masta'adha minhu an-nabi sallallahu alayhi wa sallam.
Òun náà ni àwọn ikú bú, ikú wàhálà tánábì wa sọ̀rọ̀ nípa rẹ̀ nínú àwọn àdúrà rẹ̀ tí wọ́n sábà ṣe pípọ̀.
Kal-hadmi.
Gẹ́gẹ́ bí kílé owó lùyàn, ikú bú ni.
La ilaha.
Kì í ṣe kú kan tẹ́nìkan máa ń tọrọ ká gbọ́ pé ilé lówó pa wọ́n. Ilé lówó pa odidi èèyàn bíi 10, èèyàn 2, èèyàn 8, èèyàn 15, 40, kébè ìta máa ń gbọ́ láwọn òkèrè káàkiri, ọlọ́mọdé ó ṣẹlù wà láéláé.
Amina.
Ẹ̀rí bẹ́ẹ̀, kàlẹ́hádìmì, kí ló wó lu àwọn èèyàn.
Wataraddi.
Àbí kó wá di wípé èèyàn wá di ìdàkúdà.
Allahu Akbar.
Kò sí lórí ọwọ́ ara rẹ̀ mọ́, kò mọ tí ń sọ mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, Tó bá àyè tó yẹ kó rẹ́rìn, ẹkún ní ó sun.
Allahu Akbar.
Àbí kó dẹni tí wọ́n máa wọ́wọ́ kọ̀wọ̀kọ́, ẹsẹ̀ rẹ̀ òmúlẹ̀ dáadáa mọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn kú tí ò dá ní.
Wal-gharqi.
Ọ̀lẹ́gárakù, àbí kí wọ́n lọ jálu omi, kó tẹ̀ kọ́kọ́ fàya, kọ́kọ́ ojú omi, ọkọ̀ ojú omi kó fàya, káwọn èèyàn kú rẹpẹtẹ sínú omi, kó tẹ̀rí bẹ́ẹ̀.
Wal-hiraqu.
Ọ̀lẹ́kárakì, àbí kí náà jó, gẹ́bí ètò jó ń dàsánjọ́ o.
Allahu Akbar.
Kí náà jó, ká má rí èèyàn kan gbé jáde báyìí, kí gbogbo èèyàn kó parẹ́, bí èèyàn bí 20, bí èèyàn bí 23. Ẹ́ àwọn kú tí ò da ní tànàbí wá sọrí nípa rẹ̀.
Wa an yatahabbatahù shaytanu inda al-mawti.
Àbí kó jẹ́ pé àṣetánì ti di irú èèyàn bẹ́ẹ̀ mọ́lẹ̀, tí ń tọ̀ sára, tí ń yàgbẹ́ sára, tí ò mọ eré ọwọ́ tó wà rárá. Ó wá wà bẹ́ẹ̀ lọ́dún kìíní, ó wà bẹ́ẹ̀ lọ́dún kejì, gbogbo ìyàwó sá lọ, àwọn ọmọ sá lọ, gbogbo èèyàn wọ́n yẹra yányán. Ẹ́ ó wá dàbí ẹni tí gbogbo ayé ti gbàgbé ẹ̀. Ikú tí ò dání. Wà á yòókù tààrà fi sabilillahi mọ́débìrà. Àbí ká ti mọ èèyàn wípé olùgbàgbọ́ òdodo ni, olùgbàgbọ́ òdodo ni, ẹni tí ń sin Ọlọ́run ọba dáadáa ni, kán wá kú sójú ọ̀nà Ọlọ́run ọba lẹ́ni tí ó fi Ìsìlámù lẹ̀, tá padà sí ibú bá, ẹ́ tá padà sí ibú bá, tí ò mọnu tó wà mọ́.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n tún wá lọ pa sí ojú ọ̀nà bẹ́ẹ̀, àbí ikú pa sí ojú ọ̀nà bẹ́ẹ̀, ẹ̀dájúdájú ikú tí ò dá ni.
Allahu Akbar.
Lànàbí a máa wá ìṣọ́ nípa gbogbo èèyàn yán.
Wa qala ba'duhum hiya mawtul fuji'ati.
Àwọn ẹlòmíín gbà táwọn fẹ́ ṣe tẹ̀fsíìrì máìtàtì sùúrù, wọn a máa ṣe tẹ̀fsíìrì ẹ̀ pé kí mọ́tò fújáàtì, òun náà ni ikú tó pààyàn lójijì, tá a gbọ́ àrùn ẹ̀, àgbọ́pọ̀ ṣàrùn, àgbọ́pọ̀ lọ́ọ̀ tó àjọ wà láàárọ̀ títí ó kàn dá lágbájá ti kú o, lágbájá ti fayẹ́lẹ̀ o.
Allahu Akbar.
Mọ́tò fújà tẹ́nìkan ò lérò kú sí, ikú ọ̀dọ́mọdé nù ni, ẹnìkan ò lérò kú sí, ó kàn kú lójijì ni. Dájúdájú àwọn nǹkan tí sàrà àdúrà máa ń gbé kó ni.
Wa qila maytatu shuhrati kalmaslubi.
Abẹ́ alọ́rẹ́ nìkan tó ṣe wípé fúnra ara rẹ̀ ló pokùnso, fúnra ẹ̀ ló pokùnso. Àwọn táwọn ayé tá ń pokùnso, ikú tí ò dá ni. Ṣé nǹkan dáadáa ní ká lọ báyàn kó wà lókè báyìí, kó mọ mi ní báyìí, ká rí pé ẹ̀mí ti lọ lára rẹ̀?
Allahu Akbar.
Ẹ̀rí ó rọra ẹ̀pin ni, àbí wàhálà kan, àbí kó jẹ́ pé ayé ló sàlábà ẹ̀ débẹ̀, ayé ló le débi pé lọ pokùnso. Àwọn ikú tí ò dá ni tá a máa sọ fọlọ́n pọ́lọ́run dákun má fi pa wá, má fi pẹ̀yàn fún wa.
Wa mithlu dhalika al-hawadith wal-kawarith allati nushahidul yawm.
Àwọn olùmọ̀ sọ wá pé ara arú ẹ̀ náà ni gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá, àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá tá à ń rí nínú fídíò, tá à ń rí nínú tẹlifíṣọ̀n, tá à ń fetí gbọ́, tá à ń fojú rí nínú àwọn ìṣẹ̀lẹ̀ ńláńlá, nínú àwọn àdánwò lára tá à ń rí lórílẹ̀ ní gbogbo ààyè lónìí. Ẹ máa gbọ́ pé ó ṣẹlẹ̀ ní Kánò, ó ṣẹlẹ̀ l'Ábùjá, ó ṣẹlẹ̀ ní Dásà, ó ṣẹlẹ̀ ní Sáfẹ̀, ó ṣẹlẹ̀ níbìkan. Bẹ́ẹ̀ ṣe máa gbọ́ ni àwọn àlùbá ńláńlá tí ń ṣẹlẹ̀ nì. Wọ́n ní dájúdájú àwọn gan ni mẹ́ta tó so masọ́rẹ̀ ń so, àwọn àjálùbú, àwọn àkọlùbú tá à tọrọ pé kó máa kan ènìyàn.
Walladhi baqiya min dhalika huwa sanai'ul ma'rufi mina sadaqati wa birril walidaini.
Kí ló wá kóru gbogbo nǹkan bẹ́ẹ̀ yọ? Kí ló kóru gbogbo nǹkan bẹ́ẹ̀ yọ tí ò ní máa ṣẹlẹ̀, tí ò ní máa kàn wá, tí ò ní máa kàn lú? Àfi ká gbọ́ àgbọ́yé ẹ̀sìn, ká máa ṣe kíni o, ká máa ṣe dáadáa, sọ̀nà il marufi, ká máa ṣe dáadáa nínú sàrà ṣíṣe fáwọn èèyàn, ká máa tọ́jú àwọn òbí méjèèjì, ká máa sokùn ẹbí pọ̀,
min sadaqati, walidaini, silatu rami, wa igatatil malhufi,
ká máa dá àwọn tí bùkátà bá bá tán bá dọ́dọ̀ wa pé ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ mi ń bẹ ń lédò tó, ìyàwó mi ebi ń pa, ìyàwó mi ń rọbí lọ́wọ́, mo fẹ́ ṣe freedom, mi ò lówó lọ́wọ́, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe, mo fẹ́ ṣe. Nínú gbogbo ohun táwọn èèyàn máa ń gbé bá àwọn èèyàn, àfi ká máa gbé kó fún wa tí wàhálà Abú yìí kò ní máa fi kàn wá.
Al-insanu ila an-nas.
Àti ìmáa ṣe dáadáa fún gbogbo àwọn ènìyàn lẹ́ni tá a mọ̀ àtẹni tá a mọ̀, ká má dá àwọn nìkan sí pé àwọn eléyìí dáadáa wa ò ní dọ́dọ̀ wọn, àwọn eléyìí oore wa ò ní dọ́dọ̀ wọn, ká má dá àwọn èèyàn kan sí bẹ́ẹ̀.
Wa amalul khairi bi sifati
Fàtìnà àmà, àti gbogbo iṣẹ́ tó bá jẹ́ iṣẹ́ dáadáa tá a lè máa fẹnu ròyìn pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Gbogbo iṣẹ́ tá a bá ti mọ̀ pé iṣẹ́ dáadáa ni, tá a bá ṣe fẹ́ẹ̀yàn tí ó dì í nínú, tá a bá ṣe fẹ́ẹ̀yàn tí inú rẹ̀ ó dùn, tí ó padà ṣàdúrà, òun náà ní máa ń gbé nǹkan burúkú kó.
Wa qad lakhitat ummuna Khadija.
Ọ̀kọ́ lahasọ́tún múna Khadija tún ìyá wa Khadija.
Radiyallahu anha.
Ó ṣe ọ̀rọ̀ yìí, ó ti so lákòóso níwọ̀nba wípé ká gbọ́ lápapọ̀ ló ń sọ báyìí fún wa pé.
Sanai'ul ma'ruf allati taqi masari'a su.
Ó ń dájúdájú gbogbo ẹ ṣoore ṣoore tí ò fẹ́ ká burú kàn òun, kí ni túmọ̀ rẹ̀?
Biqawliha linabi sallallahu alayhi wa sallam.
Òun ni gbólóhùn rẹ̀ tó sọ fún Ànábì wa Muhammad. Khadija ń ṣe wá sí fún ànábì lẹ́yìn tí ń bá sọ̀rọ̀ báyìí pé sọ̀nà ilmarufi, ìtumọ̀ ọ̀rọ̀ yìí wá gbọ́ rẹ̀ ànábì.
Abshir.
Máa dunnú.
Fawallahi la yahzunka Allahu abada.
Àdíjà ń sọ fún ànábì kẹ́yìn náà kẹ́ mú ní wáàsí, gbogbo ẹ̀yin ọlọ́lá ayé, Ọlọ́run ò ní bọ́lá yín jẹ́, lọ́kùnrin yín lóbìnrin lẹ́ńtàmà tẹ́ńtàmà, Ọlọ́run ò ní bọ́lá jẹ́, ọlá ń ta fi ń ṣe dáadáa ni. Àdíjà ń sọ fún ọkọ rẹ̀ wípé àbùṣír rí ànábì máa dunnú, fawallahi la yahzunka Allahu abada, Ọlọ́run ò ní bà ẹnu jẹ́ láyé, Ọlọ́run ní bà ẹnu jẹ́ láyé. Àdíjà ń sọ bẹ́ẹ̀ fọ́kọ rẹ̀ Ànábì wa Muhammad.
Fawallahi innaka latasilu rahma.
Ó ní mo máa mà dájú pé o máa ń sokùn ẹbí pọ̀. Mo fọwọ́ sọ̀yà wípé mo fọ́ Ọlọ́run bàbá rẹ pé rí ànábì o máa ń sokùn ẹbí pọ̀, gbogbo fámìlì rẹ lọ́tún lósì òun so wọ́n pọ̀, ó yà wọ́n.
Wa tusaddiqal hadith.
Bẹ́ẹ̀ náà ni òdodo ń bẹ lẹ́nu rẹ. Àwọn àfáà ká mú òdodo lẹ́nu, ká máa sòdodo. Àdíjà ń jẹ́rìí ọkọ rẹ̀ pé olódodo ní ẹ, òdodo àwọn àjáde lẹ́nu rẹ̀.
Wa ta'milul qalli.
Bẹ́ẹ̀ náà ni o máa ń gbé ìṣòro kó fẹ́ni tó bá gbé ìṣòro wá.
Wa taksibul ma'dum.
Gbogbo ìgbà tán bá dọ́dọ̀ rẹ, tán bá wá nǹkan tì, o máa ń wá jáde fún wọn, máa ń gbé dùnú lọlé.
Wa tuqri dayf.
O sì máa ń tọ́jú àlejò.
Wa tu'ina ala nawa'ibil haqqi.
Gbogbo òṣòro táwọn èèyàn bá gbé wá tó jẹ́ ìṣòro òdodo, o máa ń ràn án lọ lérí ẹ̀. Jàmá, ohun tí máa ń gbé àlùbá kò nìyẹn, ohun tí máa ń gbé wàhálà kò nìyẹn, ohun tí máa ń gbé ìṣòro kò lágbọ́ ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Ọlọ́run yóò fún wa ṣe.
Àmín.
Ìlú wa, ìlú Benin, májà ń mà gbáko mọ́, májà ń mà jálù mọ́.
Àmín.
Irú ètò ṣẹ̀kọ́ tó ṣẹ̀kọjá, májà rírú ẹ̀ mọ́.
Àmín.
Àwọn fámìlì tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run bá rán wọn lójú.
Àmín.
Gbogbo àwọn tí ìnira ń kàn lọ́tún lósì, Ọlọ́run má ṣà bá wa dá dúró. Wá wọlá gbogbo ìta ń sọ yìí náà, má jẹ́ kí ìṣòro wọlé wa.
Àmín.
Alhaji wa Abdulrazaki, fámìlì wọn nílé ìyá rẹ̀, nílé bàbá rẹ̀, gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé Sunna TV, mọ́gbàlù bàbá wa, ọ̀làlá ilaha illallah.
Àmín. Kàsádì Olúwa Pẹ̀lú náà fi láyán Kàsádì Olúwa Allah pẹ̀lú àforíjì Allah.
Allah. Allah. Allah.
Ọ̀rọ̀ wa ò lè tòrò láyé. Kàsádì
Olúwa. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Wa salamun alal
mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله